Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
I have Muyiwa Ademola. I have Odunlade Adekola. Yeah, Latif was here, he has left. In theater, we say because you are, I am. Because I am, you are. Without them, I must confess, this will not have been a success. But today, I'm standing before you here, looking like a magician. Without them, there is no magic. So thank you so much, my brothers. Yinka Salau, you've been so wonderful. Mr. Ogunbanjo, you've been so wonderful. Mr. Amadu the costumier, you were so well. Thank you so much for being there. Wale Sanusi, the interpreter. Ah, sorry, the Odale. Thank you so much. I have the queen of the screen, Nancy Simmons here. Thank you so much. Somebody who took the bullet and she's still standing here. Shola Kosoko, we have her. I have my wonderful sister. She has been supporting right from the behind the scene. Please thank her for her. Eh? Then I have, you see this girls. They are the Agbajo women. I have our king here. Ah, let him come out. Oh. The only man that is called PD, Patrick Doyle. This is him. He's here also. Thank you so much. And I have the head of the Olopa. See, this corpse is been confiscated. So, Dr. Afiso Yetoro, thank you so much. He's my oga in academics also. And I have somebody with big chest. Sorry, ah, sorry. Apeke. Oh well, you could all see what she was throwing. She did more behind the scene. Thank you so much. The PM are also with big chest. I'm a talented big chest keeper. This is Mariam, the production manager. And I have in the house the man with white beard. Of course, you know him. He was a no-nonsense man in the film. Even though he can speak good English, but he did not hear English in that film. I have our welfare, somebody who did not let us die of hunger on set. Yes.
Give me now.
I have the man. This is the scenographer. He was the man in charge of the set. He was the art director, Shola Bankole. Thank you so much, my brother. Thank you so much. And I have the head of all the crew. The head of the crew, or Mr. Iko, Iko is becoming an honorable now. Thank you so much. Thank you so much. I have the makeup. J1. Juwon, sorry, sorry. Ikú gbàgbé àrùn gbàgbé ẹ. Thank you so much. She did a wonderful work. At least you could see Irumu with Oga Muyiwa. I have the magic hand, the editor. Yes, in the house. Kazeem Oyewo. I have also, this is the man, Ramileti VIT. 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 No. Hmm? Okay, it was the one that put the focus. Thank you so much. Thank you so much. Eh? So, eh? Okay. All right, all right, all right.
Why are you guys doing like this now? Sit back now.
Sit back now. Ṣé ní bí mi kí ló dé?
Compose yourself now. Compose yourself rather. Please, let's move back. Move back. Move back.
So I just want to say that I'm happy that our production turned out this way, and people now know that it's actually good. I want to say big thanks to the most prolific director. He wasn't just a director on this set. He has been there through and through. You know, some people direct and they leave. He has stood beside me through and through. We've cried together, we've laughed together, we've done a lot together. So I just want to say a big thank you to Uncle Yemi. Uncle Yemi Amodu, I appreciate you. I love you. I appreciate you so very much. And also, before I leave, all the cast, I just want to say, without you guys, this movie will never be standing, right? Odunlade came to set back to back. Nancy, you know, Nancy is Miss Pretty. So yeah, she was there with us, and these people never ever played diva for me. None of this cast here gave us problem on set. So, and that's a big deal. So I just want to say thank you, all of you. Thank you. I appreciate you. All of you veterans. You guys came and joined me to do this fantastic thing. I'm really appreciative of you guys. I don't want to underestimate anyone. I love all of you, and you guys know. So even though in your busy schedule, Uncle Authentic, his film is coming out.
But look at him here today. Selfless people. I really appreciate it. I'm sure you saw my brother's skit on the opening where he fell down. So, you know, and this is Jumabi. Jumabi, right? This is my very good friend, right? And Jami, that's the man behind Twitter. So I appreciate you, my brothers. Sister. I just want to appreciate her. She's been, and everyone in the audience, I just say thank you. I appreciate you. I'm very grateful that you are here. Thank you very much. Tell your families to go to the cinemas from 25th of April. Thank you very much. And to the media guys, press, thank you very much.
Thank you so much. Thank you so much. Thank you so much.
Thank you.
Oh, yeah, let's take our bow, bow, bow. Yes, yes. Producer, take your bow. Please, let's take our bow. Yes, on the count of three to one, three, two, one, go. Thank you so much.
Ó dàbí ó ti bọ́ta.
Sunday Adigun. This is
Okay, this is Adunni Ogidanbirin. We are live and direct at the premiere of this wonderful movie. And the movie is coming out 25th of April in all the cinemas. You will love it. Gbàgbé Ọlọ́run.
Ẹ̀lẹ́ o, a wà níbí pẹ̀lú wa wá wo sinimá tuntun Àdùnní tí Yẹmí Àmọ́dù tó ṣe olùdarí rẹ̀. Inú mi dùn. Má worry, wọ́n nìkan ní Àdùnní bí tẹ́nìkan ò ní, mo mọ̀ pé rè.
Bẹ́ẹ̀ mi pátápátá mo kí àní dààmú yóò rí bá a ti fẹ́ o. Fíìmù tí ó lárinrin tó kọ́ wa ní oríṣiríṣi ẹ̀kọ́. Gbogbo ìgbà làwọn èèyàn máa ń rò pé ọkùnrin nìkan ló máa ń jìjàgbara fún ẹ̀tọ́ ìlú. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ láyé tá a wà yín sí, àwọn obìnrin náà ti ṣe, wọ́n ti ń ṣe láyé ọjọ́ òun náà, bẹ́ẹ̀ náà ló sì ń ṣe láyé tèní. Bẹ́ẹ̀ bá wo Ògìdánbìnrin, ẹ mọ gbogbo nǹkan tí mo sọ yìí, àlàyé ó yé yín dáadáa.
Sorry, just tell us the challenges you face in bringing the character to reality.
Mi ò face challenge kankan. Mi ò face challenge kankan. I just have a clear understanding of what the character is, what it means, and I give it my all, and the rest is history. The only challenge that I face in those is máa ká máa shoot dòru because we have to achieve whatever it's about. About.
Gbajúmọ̀ láàrin gbogbo ẹ̀yẹ tí ọmọ nígbẹ́ gallery olúwa rẹ̀ yìí. Ìyẹn mi máa gbọ́sẹ̀ ní kọ̀ọ̀kẹ́ nígbẹ́ gallery. Ìyẹn kú ìnáwó. Àwọn tẹ̀sí lẹ́mi lọ́wọ́. Nígbẹ́ gallery òní fọwọ́ lẹ́yìn sí mọ́. Àbùkù onígbà ọlọ́run máa lò nípa ọlẹ́kùn. Ẹ̀sìn wọn kú ìnáwó mi.
Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ̀yin olólùfẹ́ wa nílé níbikíbi tẹ́ bá ti ń wò wá. Orúkọ ti tèmi ní Adélẹ́yẹ Adéṣílẹ̀ Kútì. Mo wá síbí láti wá bá wọn support movie tí à ń ṣe premiere lẹ́nìí tó ń jẹ́ Àdùnní Ògìdán Obìnrin. Gbogbo yín lẹ mọ̀ pé tá a bá ń sọ pé ògìdán, nǹkan tó lágbára gidi ni. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àgbà òṣèré ni a wọ́n kó papọ̀ sínú iṣẹ́ yìí. So mò ń fi dá yín lójú wípé tẹ bá wò ó, iṣẹ́ tẹ máa gbádùn gan ni. Tẹ bá dẹ̀ wo iṣẹ́ tíátà tí ń yàtọ̀ sí ti tẹ́lẹ̀, tẹ bá wo picture qualities and gbogbo nǹkan tí wọ́n pò pọ̀ nínú iṣẹ́ yìí, gbogbo ẹ̀ ó kúnjú òṣùwọ̀n. So kò ń ṣe iṣẹ́ tẹ máa wò tẹ máa fọwọ́ gbá sẹ́yìn. Storyline ẹ̀ ó wà okay, àwọn tó kópa nínú ẹ̀ náà wọ́n wà okay. Ẹ ṣé, ẹ lọ wò ó kẹ́ gbádùn ẹ̀ ní sinimá.
Thank you.
God bless you. Hey, ó ti ga òní wálẹ̀ lókè lókè. Ẹ́ Àdùnní Ògìdọ́bìnrin, Àdùnní Ògìdọ́bìnrin, ó máa wà ní gbogbo cinemas láti April 25.
Bó ṣe máa jẹ́ rẹ̀ má jọ ó.
Ó ti jẹ́ bẹ́ẹ̀, ẹ gbà bẹ́ẹ̀ ọ̀nà nìyẹn. Okay.
You must be hiding some cocoa under that chest.
No, sir, it's my Bobby.
Your Bobby what?
Leave our land alone.
Ẹ fi òkú kókó wá sílẹ̀.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti lẹ́yìn odi, níbikíbi tí ẹ bá ti ń wò mí, orúkọ mi ò yí padà, Ṣọlá Kòsọ́kọ́ Àbíiná ni mò ń jẹ́. Mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín wípé Àdùnní Ògìdánbìnrin ó ń bọ̀ àrùn gbogbo cinemas from on the 25th of April. Please, we want you to come out and watch this movie. It is a fantastic movie tó jẹ́ wípé ó máa kọ́ wa ní ẹ̀kọ́ tó pọ̀ gan. Ó máa take wa back to so many wonderful things tó ti ṣẹlẹ̀ àtẹ̀yí tó kù díẹ̀ káàtó ní ìgbà tipẹ́tipẹ́ tí àwọn ò tiẹ̀ gbọ́njú mọ̀, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn baba ńlá baba wa ti jà fún wa. So all of these things la máa rí nínú Àdùnní Ògìdánbìnrin. Ipa tẹ̀mí kó ń bẹ̀ ni akíkanjú obìnrin, obìnrin takuntakun, obìnrin tí kì í gbọ́ tí kì í gbà, tó dẹ̀ ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn.
Ìyá ìyá mo bólú méjì lọ. Ìyá ìyá mo bólú méjì. Ìyá ìyá mo bólú méjì lọ. Olùmẹ̀sì máa bọ̀, olùmẹ̀sì máa bọ̀, olùmẹ̀sì máa bọ̀. Olùmẹ̀sì máa bọ̀. Abiyamọ dẹ̀yìn wá gbowó, abiyamọ dẹ̀yìn wá gbowó, abiyamọ dẹ̀yìn wá gbowó. Olùmẹ̀sì máa bọ̀, olùmẹ̀sì máa, olùmẹ̀sì máa bọ̀. Olùmẹ̀sì.
Àwa wo the movie Àdùnní Ògìdánbìnrin lẹ́ni. Ó yàtọ̀ sí gbogbo movie tá a ti ń wò. Ó kọ́ni lọ́gbọ́n gan. Tẹ́yìn náà bá wò ó, ó máa yé yín nǹkan tí mò ń sọ. Mo wà ní orí set Àdùnní Ògìdánbìnrin and nínú despite the fact pé mo jẹ́ actor, mo tún kọ́gbọ́n. Obìnrin takuntakun ni, ó jà fún ará ìlú ẹ̀. Èmi náà mo ṣe wọ̀nba tèmi náà nínú movie yẹn náà. So it's a movie to watch out for, and I'm sure when you watch it, you will love it.
Tèmi ni Ọmọ́tárá. Mo wá láti wá wo Àdùnní Ògìdánbìnrin, léyìí tó jẹ́ pé àwọn òṣèré takuntakun ni wọ́n kópa nínú ẹ̀ bíi Ìyábọ̀ Òjó, Lateef Adédìméjì àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tèmi ń retí ni pé mo rí wípé àṣà àti ìṣe ó pọ̀ nínú eré yìí. Mo dẹ̀ mọ̀ wípé ó máa dùn, ó máa lárinrin. Eléyìí máa jẹ́ ọ̀kan gbòógì. Kẹ́ wá bá wa wò, ẹ jáde wá wò ó. Fúnmi Ògìdán ṣe bẹbẹ nínú eléyìí torí pé kí ni ó ládùn, ó lóyin púpọ̀. Ẹ ṣé.
Ok, ẹ̀yin jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ mi, mo kí yín, ẹ ṣe, ẹ kú àdúrótì. Ẹni débẹ̀ ló lè sọ, ẹ kọ́kọ́ wò ná. Àìmọye ìtàn ló wà ńbẹ̀, ìtàn tó máa mọ́gbọ́n wá. Ká ṣáà sọ pé ó fi hàn pé táwọn obìnrin tó bá gbìmọ̀ pé wọ́n fẹ́ ṣe nǹkan, kò sí nǹkan tó máa ṣe tì. Èmi ní kábíyèsí, èmi lẹni tó gbógun ti àwọn obìnrin tá à ń wí yìí, àwọn dẹ̀ gbógun ti kábíyèsí náà. Nígbẹ̀yìngbẹ̀yìn kábíyèsí túlẹ̀. Ẹ̀yin tẹ́ bá sọ pé ẹ nífẹ̀ẹ́ mi, inú mi á dùn tí ẹ bá ṣara gágá kẹ́ wá tọ̀nà sinimá káàkiri orílẹ̀-èdè wa yìí, kẹ́ wá wo sinimá Ògìdánbìnrin, Àdùnní Ògìdánbìnrin, ẹ̀kọ́ wà ń bẹ̀. Ẹnujọ́ mẹ́ta yìí, irú àwọn sinimá tó ń gbé jáde tó ń gbé àṣà Yorùbá lárugẹ, wọ́n jẹ́ high quality. Ó fi hàn pé èní kọ́ ni àwọn Yorùbá ti ń ṣe sinimá láti ìgbà àwọn Ògúndé. So àwọn gangan la ṣíwájú pé ká máa ṣe sinimá ní ilẹ̀ yìí. Ó dẹ̀ ti fi hàn dáadáa. Irú iṣẹ́ táwọn Fẹ́mi Adébáyọ̀ ń ṣe, táwọn Kúnlé Afọláyan ń ṣe, irú iṣẹ́ ó standard. Kò sílùú náà ní ayé yìí tí wọ́n máa rí àwọn iṣẹ́ yẹn tó ní mọ̀ pé yes, àwọn nǹkan wọ́n gbìyànjú.
Ẹlẹ́yin èèyàn wa o, ẹ kú ọjọ́ mẹ́ta àti ìgbà díẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú wa o. Ẹ ṣeun, a dúpẹ́. Ògidì obìnrin tí a lè pè ní olórí, àbí báwo ni orí àpé ẹ, obìnrin tó ní orí àpésìn. It shows the importance and the role of women in our society. A fẹ́ lọ wo movie yẹn báyìí. On the 25 of this month ló máa wà ní sinimá all over the place. Káwọn èèyàn wá lọ wò ó, kí wọ́n wo ipa tí àwọn obìnrin ń kó láwùjọ wa. Sóye yín, ẹ jẹ́ káwọn èèyàn lọ wò ó, ni wọ́n sì máa gbádùn ẹ̀ dáadáa. Ṣẹ́ni tí wọ́n bá lọ wo sinimá yìí, èmi fi dá wọn lójú wípé ọ̀kan nínú sinimá tó dáa jù nínú sinimá tá a ti ń wò ló máa jẹ́. Àbí òye yín? A dúpẹ́.
Kókó wá sílẹ̀.
So because now your wife has been released, we're supposed to just stop this fight?
Romoke, stop it.
Stop what?
Is there anything you know about Adunni that we don't know?
Bí wọ́n bá ṣe rere, ara mi yóò wá yá mi.
Àwọn obìnrin wọ̀nyí, àwọn náà ń dá gbogbo rúgúdù yìí sílẹ̀.
I cannot even spare the corpse.
District officer has decided to seize the corpse.
Ta ló ṣòfin wèrè?
Ẹ kalẹ́ o, ẹ káàsán, ẹ káàárọ̀, ibikíbi tá a bá ti ń gbọ́ mi o. Ṣé gbogbo yín ẹ ṣe wà ókè? Ká tó kọ fíìmù yìí tó ń jẹ́ Àdùnní Ògìdánbìnrin, a mọ̀ pé àwọn obìnrin ní community wa, wọ́n máa ń jà fún ẹ̀tọ́ ìlú, and nítorí pé a tún jẹ́ ìyá fúnra wa, a máa ń ronú àwọn èèyàn míì ká tó ronú ara wa, bí àwọn ìyá ṣe máa ń ṣe. Nígbà tá à ń kọ script yìí, tí director ń kọ script yìí, a wò pé way wo la ṣe lè gbé family together, kí la fẹ́ show àwọn èèyàn wa? A fẹ́ fi hàn wọ́n pé obìnrin, ọkùnrin, ọmọdé, gbogbo èèyàn ní ipa tí wọ́n gbọ́dọ̀ kó nínú agbègbè wa, nínú community wa. So nǹkan tá a fi kọ story yẹn nìyẹn. Ah, kò ṣòro rárá, because a ti ronú wọn ká tó shoot film yẹn. A mọ̀ pé àwọn ló máa ṣe, àwọn náà dẹ̀ jẹ́yàn gidi, so wọ́n dáhùn wa nígbà tá a pè wọ́n.
Orúkọ tèmi ni Ambassador Ṣọlápé Oyinlóye, CEO Oyinṣọlápé Event and Films. Àdùnní Ògìdánbìnrin, ó jẹ́ sinimá tó kọ́ àwọn èèyàn lọ́gbọ́n, tó dẹ̀ kọ́ àwọn obìnrin lẹ́kọ̀ọ́, tó dẹ̀ jẹ́ kí àwọn èèyàn tó máa yẹ kán mọ̀ yìí pé obìnrin wọ́n ní ipa tó pọ̀ nínú àwùjọ. Obìnrin kó ipa tó pọ̀ ní àwùjọ. Obìnrin jẹ́ olórí tó sì lè darí orílẹ̀-èdè, if I may say. Pọ̀ ìyàtọ̀ tó pọ̀ gan-an, ìgbéga púpọ̀ ó ti bá iṣẹ́ ẹ̀rọ àgbéléwò, iṣẹ́ tíátà. Ó ti ní ó ti ga gan, ó ti dá gan. Àti ká sọ pé a ti lu àlùyọ, unlike before tó yẹ pé Yorùbá fíìmù ńgbà míì kò ní meaning. Nísìnyìí, in fact, ó ti ní meaning gan. In fact, ń dùn personally torí pé tẹ bá movie these days, ó máa ẹ máa rí ẹgbọ́n tó pọ̀ kọ́, ẹ̀kọ́ tó pọ̀, ó dẹ̀ ní meaning. A dẹ̀ ti ń náwó sí dáadáa tó yẹ pé kò ní sú yín tẹ bá ń wò ó. A ti advance, so máa fẹ́ kẹ́ túbọ̀ lọ máa wo gbogbo Yorùbá movie, kẹ́ máa bá wa wò ó, àti tó wà lórí YouTube àti tó wà ní sinimá, kò sí ìtò ṣe ń ṣàdánù mọ́. 90% of our movies now are just are top notch. Ẹ ṣé. Mo dẹ̀ fẹ́ sọ nípa movies ti tèmi náà tí mo ti yà personally, Ògo Bariga. Ó wà ní YouTube lórí Àpáta TV. Mo fẹ́ kẹ́yìn èèyàn mi, ẹ̀yin olólùfẹ́ Yorùbá movie, mo fẹ́ kí ẹ túyàyà, ẹ túyàyà, ẹ lọ wò ó. Ètò eré tó iṣẹ́ tó kọ́yàn lọ́gbọ́n ni, movie tó kọ́yàn lọ́gbọ́n ni, tó dẹ̀ ní ẹ̀fẹ̀ nínú. The Bullet náà ó ṣẹ̀ jáde ni, àwọn èèyàn ti ń wò ó, wọ́n dẹ̀ ti ń ròyìn pa, wọ́n dẹ̀ ti ń comment. Mo fẹ́ kẹ́ túyàyà, kẹ́ túyàyà, kẹ́ lọ wò ó. Bájẹ́là Ó wà lórí Oyinṣọlápé TV tó jẹ́ ti tèmi. Ẹ máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀, ẹ máa kọ́gbọ́n níbẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ jáde, kẹ́ túyàyà, kẹ́ túyàyà, kẹ́ ẹ lọ wò ó. Ẹ ṣé, mo dúpẹ́.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.